Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A dá sí i. Ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá wa, mo sọ story kan lẹ́ẹ̀kan. Mo ní màmá kan, mi mọ̀ bóyá ẹ gbọ́, pé ọkọ wọn, wọ́n ní wọ́n máa ń hanrun. So nígbà tán jọ fẹ́ra wọn lọ́dọ̀ọ́, kò sí eléyìí bẹ́ẹ̀, kò sí pé bóyá ó ń hanrun kinní kan ò, wọ́n jọ ṣe dàgbà ni. Àwọn ọmọ wọn dẹ̀ ti ń wọ bí i 20 something years, but suddenly ìyàwó yẹn ṣáà change, á máa ní bàbá yẹn pé ó ń hanrun, pé ó ń hanrun. Wọ́n nígbà tó yálà kọ́kọ́ ń sùn living room, wọ́n ní later àwọn lọ, wọ́n ní káwọn máa lọ sí basement, pé bẹ́ẹ̀ làwọn basement làwọn ṣáà làwọn wà. Wọ́n ní so ìyàwó yìí kò fún wọn ní audience débi pé bóyá nǹkan tiẹ̀ ń da ọkọ àti ìyàwó pọ̀, kò sí yẹn mọ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n lọ ra kinní kan, wọ́n náà káwọn máa so mọ́, bóyá náà so mọ́ wá àbí nǹkan ṣá. Later ó tún yá, wọn náà máa ṣe minor surgery kan, sọ́jà padà lọ ṣe surgery yẹn, but woman yìí ò torí ẹ̀ kò fún bàbá yìí ní audience mọ́ láti sọ pé bóyá kan wọlé. Wọ́n ní basement yẹn làwọn sọ. Wọ́n ní àwọn ọmọ yín kọ́? Wọ́n ní ìyá ọmọbìnrin nìkan ló try láti understand àwọn, pé but àwọn ọkùnrin tó kù yẹn, pé ìyá wọn ni wọ́n máa ń sábà ń side, pé so but àwọn love àwọn ọmọ fáwọn fẹ́ fáwọn ọmọ àwọn lẹ̀. So asọ́nà mo bèèrè ẹ̀gbọ́n àti kan lẹ́ẹ̀kan pé ṣé kán sì ẹni ẹ máa fara dà. Wọ́n níwẹ̀ẹ́ pé woman yìí ò love ọkọ ẹ̀ mọ́ ni, pé tó bá love ọkọ ẹ̀, kò lè máa sọ pé ó ń hanrun àbí nǹkan, pé ẹ tó kí àìmọye ọkùnrin ẹni tó bá hanrun, ó máa jọ wá solution sí ni. So irú yẹn sà, ẹ jọ̀ọ́, kí ni ẹ bá wa rí sí tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó?
There are so many things about it, many things la lè sọ nípa ẹ̀ tó pọ̀ lóríṣiríṣi, because gbogbo àná la máa experience ìyàwó àtọkọ nílé.
Okay, sir.
When it comes to a time, ìwà ìyàwó máa kàn change ni, because sometimes tó bá rí ẹni tó Better tó better ọkọ nílé, ìwà ẹ̀ á change.
Ìwà àwọn obìnrin máa ń change. ọkọ wọn Hey, pẹ̀lú marriage tó yẹ pé ó ti dàgbà, tó ti wọ́ bí 15, 20 years.
Oh, I'm talking from experience tí mo téèyàn ní gbogbo nǹkan á change.
Hey.
Then one way or the other, especially tó bá jẹ́ ní diaspora náà wà, wọ́n á tún ó tún depend lé iṣẹ́ tí ìyàwó bá ń ṣe.
Ṣe.
Ó depend lé iṣẹ́ tí tọkọ bá ń ṣe.
Iṣẹ́ nọ́ọ̀sì lọmọbìnrin yẹn ṣe.
Irú àwọn kan wà bí èmi ti ṣiṣẹ́ correctional officer rí. Ibi tí wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́, ẹ̀ pàdé àwọn oríṣiríṣi ẹlòmíín, pàdé ẹlẹ́wọ̀n gan, wọ́n máa bẹ́ lẹ́wọ̀n lọ.
Ah, níyàn gidi.
Níyàn tí wáyé náà ni o.
Á bá lọ fẹ́ lẹ́wọ̀n.
Á lọ fẹ́ lẹ́wọ̀n ní ẹlẹ́wọ̀n tó jẹ́ pé wọ́n ti locked up, because owó wà lọ́wọ́ ẹlẹ́wọ̀n, ṣe gbogbo ẹ̀. Tí wọ́n bá ti ń rí nǹkan ṣe mọ̀, obìnrin fẹ́ attention. Ọkọ kẹrẹ, is either you choose money or you choose attention nílé. Tí ọkùnrin ò bá lè meet up with responsibility, owó tó ń gbà, á fẹ́ lọ ṣiṣẹ́ sí kó lè ní owó lọ́wọ́ láti lè take care of the family.
lọ́wọ́.
In the process, ìyàwó á ní affection ò tó fóun. Ojú ìyàwó bá dẹ̀ ti wà ń ta, wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Bódà ìjọkọ náà is vice versa, ojú wọn máa wà ń ta ni one way or the other. And then ó tún depend lé background bó ti bẹ̀rẹ̀. Ó lè ẹlòmíì tó bá jẹ́ pé wọ́n fẹ́ra wọn, ó lè jẹ́ nítorí owó tọkọ ní lọ́n ṣe fẹ́ra. Sex life wọn kò wà pa. Ṣé nǹkan tí mò ń sọ yẹn, sex life tó ti bá so many factors la lè wò, ó pọ̀ lóríṣiríṣi. Èèyàn lè sọ tán, èèyàn lè conclude pé nǹkan báyìí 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 ni, unless téèyàn bá gbọ́ ti ìyàwó tó tẹ̀ tó gbọ́ tọkọ.
Tọkọ.
Bàbá kan conclude lórí pé nǹkan tọkọ sọ nìkan la máa listen sí, àmọ́ nǹkan tí ìyàwó gan ní in mind.
Tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. So wọ́n ní àgbà tó bá dẹ̀ fi gbọ́n jẹ́ ẹnìkan dá, wọ́n ní àgbà òṣìkà ni.
Àgbà òṣìkà ni.
Ọlọ́run ò ní ṣe wá lóṣìkà. So many many things ló lè ṣẹlẹ̀, many many things ni. Ok, mo ní experience kan ń bí báyìí ní Palestine, Texas ń bí báyìí. Man kan ṣe ni ìyàwó ẹ̀ máa ní dandandan kó mú wálé, kó mú wálé. Tó bá dẹ̀ máa mú wálé, ó máa lọ ṣe overtime láti mú wálé. Ibi tí ọkọ ti lọ ń ṣe overtime tó mú wálé, tó ń san gbogbo àwọn bills, òun máa jókòó sílé, kò ní ṣiṣẹ́. Ó dẹ̀ fẹ́ kí ọkọ san gbogbo bill. Tó tí nǹkan bẹ́yẹn bá ṣẹlẹ̀, ìyàwó á ní feelings, á ní kò á ní one day tó tún ní tó ní off, kò jókòó tóun. Ó lè ní other responsibility tó fẹ́ lọ gbọ́ǹtà káàkiri káàkiri. Bí ìyàwó ṣe mú ọkùnrin míì wọlé nìyẹn. Tó bá dẹ̀ ti tí obìnrin bá dẹ̀ ti jáde síta, feelings lobìnrin máa fi ń ṣe kínní, ó máa ní feelings fún aráàta yẹn ju ọkọ ẹ̀ tó ní lọ. Ibẹ̀ yẹn ni problem máa ti bẹ̀rẹ̀ lóríṣiríṣi. So there are so many things la lè sọ lórí ẹ̀. Èèyàn kan lè conclude pé factor kan, one factor ló jẹ́ problem. There are so many other factors. Ọkùnrin míì, the way tó yẹ kó gbéyàwó ẹ̀ débẹ̀, kò gbé débẹ̀.
Thank you, sir.
Tíyàwó bá wà ní tó gbé débẹ̀, á ṣàwá tó máa gbé débẹ̀ tó wù.
So àwọn ọkùnrin náà ní láti ṣiṣẹ́ lórí yẹn náà.
Ọlọ́wọ́ ṣiṣẹ́ lé lórí.
Láti lè gbéyàwó wọn débẹ̀.
Ah, ó wà important kéèyàn gbéyàwó ẹ̀ débẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó wà ókè pẹ̀lú nǹkan tó ń ṣe. Ìyàwó ló gbọ́dọ̀ wà satisfy kí ọkọ tó sọ pé òun kò, but ọkọ one minute man, Ọlọ́run má ṣe wá ní one minute man.
Ah, àmì o, lórí àdúrà ni o. Lórí àdúrà ni o, lẹ́yìn ọkùnrin ṣàmì o.
Ó póríṣiríṣi kan tó lè ṣẹlẹ̀, èèyàn kan lè conclude. A lè sọ̀rọ̀ sí lọ síwájú, ká sọ̀rọ̀ lọ sẹ́yìn, ká sọ̀rọ̀ sí right, ká sọ̀rọ̀ sí left. Many things ló lè, there are so many factors that can cause that problem to happen.
Ẹ lọ bèèrè lọ́wọ́ Google, wọn kú rẹ́ẹ̀kì. Ẹ lọ bèèrè lọ́wọ́ Google. Ah, ẹ jọ sà, ní tó bá jẹ́ pé irú bí ọkùnrin ò ṣe lè, tí ò lè gbéyàwó ẹ̀ débẹ̀ yẹn, ẹ jọ, ṣé ọkọ àtìyàwó yẹn, ṣé wọ́n lè work it out? Tó bá yẹ kó jọ ní problem yẹn, ṣé wọ́n lè work it out? Tó bá jẹ́ pé
Understanding ló matter. Àwọn òyìnbó mi ò mà kí àwọn á ní kó lọ wẹ́n tó lè ṣe dáadáa fóun. Wọ́n lè jẹ́ husband and wife nílé, but kò sẹ́ni tó lè, àwa Áfíríkà á lè gbárù yẹn.
Ah, ọkọ àwọn ọ̀fẹ́ gbà ó.
Ìyẹn àfẹ́ yẹn, ìyẹn number one. Number two, wọ́n ṣe òyìnbó ti ṣe many things síta nísìnyí láti lè help ẹ̀dá ọkọ àbí ìyàwó láti lè gbé ìyàwó ẹ̀ débẹ̀.
Ok, àwọn kinní Body massage àbí kí náà ń pè é?
Oògùn wà. Oògùn wà, àwọn herbs wà lóríṣiríṣi. Ọkùnrin náà ní kó tó bá ti ń wo rẹ̀, èèyàn láti examine ara ẹ̀. It's not like àwọn tí mo bá sọ̀rọ̀ lẹ́nìí, mo ní ẹ examine ara yín. Oníkálukú láti lè examine ara ẹ̀, kó mọ nǹkan tó ń ṣe òun, kó dẹ̀ find solution sọ̀rọ̀ ara ẹ̀ kó tó wà too late. Ẹlòmíì, ó dìgbà tí gbogbo ẹ̀ bá dákẹ́ rọ́rọ́ kó tó sáré síta.
Nígbà
Ń ṣe ẹ̀mẹ́ta kó kílẹ̀ tó mọ́, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀mejì, ó ti mọ̀ pé o gbọ́dọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Bóyá oògùn jẹ̀dí ló máa wà ní o, bóyá oògùn alẹ́ ní o, bóyá ọ̀pá ẹ̀yìn ní o, gbogbo ẹ̀ náà ló máa
Àtọ̀pá wájú, gbogbo àwọn ọ̀pá.
Báyìí, because ìyẹn kan da marriage rú téèyàn bá lè ṣe. Ẹ mọ̀ pé ìyẹn máa da marriage rú ni. So ó wà important láti help ara èèyàn, and then ìyàwó náà lè help. Mo gbọ́ tẹ́nìkan sọ nínú fọ́rọ̀ mi náà pé wọ́n lọ ra nǹkan láti help ọkọ láti lè develop sexual urge. Because when it gets to a stage tó bá ti ń wọ 40, 50, 60, ẹ mọ̀ pé the rate of diminishing return á wà ń bẹ̀. Bó ṣe ń ṣe tẹ́lẹ̀, kò ní lè
ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò ní lè ṣe lọ títí. So ó láti wá nǹkan tó máa fi máa help ara ẹ̀ láti lè gbéyàwó ẹ̀ débẹ̀. And then Another factor tó wà tó jẹ́ pé ìgbà míì ó máa ń happen pé kọ́ máa pẹ́. Àwọn ọkùnrin míì ò wọn lè pẹ́, but obìnrin máa kó tó gbóbìnrin débẹ̀, ó máa ń pẹ́. Ẹlòmíì ó máa ń pẹ́ gan. Tó bá ní energy, kó má lọ dákẹ́ sórí ìyàwó ẹ̀.
Níyẹn ọkọ ilé náà.
Ẹ̀hẹ́n, ìyẹn ti lé náà. So èèyàn ṣáà gbọ́dọ̀ help ara ẹ̀ ṣá, one way or the other.
Bọ̀ tó bá jẹ́ pé irú ọkùnrin yẹn kò kí ń ṣoníranù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tíyàwó mọ̀ pé ọkọ òun ò kí ń ṣoníranù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe mọ̀ tó yẹ pé bí problem yẹn kàn dé ní òjijì náà níṣẹ́ pé ó máa ṣeéṣe fún obìnrin yẹn láti dúró ti irú ọkùnrin yẹn?
Mo rí ọkùnrin wọn tó tẹ̀ jára wa tó sọ fún ìyàwó ẹ̀ pé ó lè lọ́ọ́ máa ṣe nǹkan tó ń bọ̀, kó má jẹ́ kóun rí.
Nígbà tí ò lè ṣe dáadáa mọ́.
Ìgbà tó lè ṣe dáadáa mọ́, ó dẹ̀ mọ̀ pé ìyàwó máa nídìí ẹ̀. Á fún láyè pé anytime tó bá fẹ́ lọ ṣe ọ́ kó ẹlòmíì, wọ́n á dẹ̀ lọ ra gbogbo àwọn nǹkan tó máa ń rà yẹn, wọ́n á rà doll, á lọ ra oríṣiríṣi, á dẹ̀ fi help ẹ̀, but kò sí nǹkan tó dáa tó natural.
Ẹ ṣé ẹ wá mọ̀ pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tọkùnrin bá lè ti ń advice ìyàwó ẹ̀, ẹ mọ̀ pé kinní yìí ṣe trauma ni now, ó sì ní problem nìyẹn, torí pé trauma burúkú ni now. Ṣe mọ̀ pé ṣọkùnrin máa lè stand ẹ̀? Ṣe mọ̀ pé tóbìnrin yẹn bá jáde gan tí ò lọ dóko gan, á ti rò lọ́kàn ẹ̀ pé okó ló lọ dó.
Òótọ́ ni.
Ṣe pé nǹkan yẹn, ọkùnrin yẹn ti ń kú díẹ̀ díẹ̀ nìyẹn.
Èmi ò gbàdúrà kí nírú problem yẹn o. Èmi ò gbàdúrà ẹ o, but
Àmì àtẹ̀mí náà lágbára Ọlọ́run.
Mi ò
Ó ṣe pàtàkì nínú ayé o.
Ìmọ̀ lè gbé jẹ̀dú sára ìyàwó.
Kẹ má lè kí lórí kí ilé wọn.
Ìmọ̀ lè gbé jẹ̀dú sí mi ò láìkí yẹn o. Ó gbọ́dọ̀ máa gba jẹ̀dú 24/7 ni o.
Ẹsẹ̀ kẹta. Ẹsẹ̀ kẹta ọmọkùnrin tí ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó jẹ́ wíwá important. Ah,
Ẹsẹ̀ kẹta ẹ dúró.
Ẹ rò pé àwọn ọkùnrin máa ń like kinní yẹn pé kán.
Ah, èmi ò fi ṣeré o, mo gbọ́dọ̀ gbé jẹ̀dí o. Ah, mi ò.
Tó bá ti ń di pé ọkùnrin ti ń dé level yẹn tó sọ pé kíyàwó lọ tó lọ tẹ́lẹ̀ lọ́rùn ta, ẹ gbàgbé, ó ti tán.
But the problem ni pé obìnrin mi, èèyàn lè satisfy ẹ̀, no matter nǹkan tó ṣe, wọn lè wà satisfy.
No, ẹ jẹ́ kí n sọ fún yín sà.
Ẹ wo fídíò kan tá a wò recently, bóyá ọ̀dọ̀ yín náà láti wò àbí nǹkan kan tó jẹ́ pé àbí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, tí ọkọ lọ bíṣẹ́ tó ń kọ́ àwọn ọkùnrin wọlé, èkíní wọlé, èkejì wọlé, ẹ̀kẹta wọlé.
Ẹ orí kinní ló wà lórí àfisórí ló wà lórí ilé.
So ẹ worú yẹn, kí la fẹ́ pè yẹn sí bẹ́ẹ̀ yẹn sì?
Ìyẹn ti níṣòro ni, woman yẹn ti ní problem ni. Ìyẹn mà ti níṣòro mà ní. Ṣé obìnrin gidi ni ọkùnrin mẹ́ta máa wá service ẹ̀ lọ́jọ́ kan, lọ́jọ́ ọjọ́ kan, láì tí pọ́n bá gbéyàn ṣe pé? Ah, ṣógun láyé ni? Ṣé yóò wáyé wá ṣe nǹkan méjì yẹn lọ ni?
Kò sọ́kùnrin tó lè lóbìnrin kan tán.
Ìyẹn ti abnormal nìyẹn.
Kò sọ́kùnrin tó lè lóbìnrin kan tán.
Ṣe rí nǹkan tẹ́mi Ṣe rí nǹkan.
Ọkùnrin 10, ó wíwùn gan, ọkùnrin márùn-ún ò lè lóbìnrin kan tán.
Ṣe rọ́pọ̀lọpọ̀ gbà nígbà míì sà, àwọn problem yìí tó bá dé, kì í ṣe kó lè ẹ ó lè má real gan nígbà míì. Mo ti mọ èèyàn kan ló sọ lónú àwọn èèyàn wáńbí, ló sọ̀rọ̀ kan fún mi pé ó sọ wọ́n sọ lórí show wáńbí náà ni pé nípa relationship tán ní pẹ̀lú ex wọn, pé ó pa wọ́n gan, ó pópa wọn kú sára gan tán, tẹ́ pé àwọn ò fẹ́ lè ṣe mọ́, táwọn tí lóòótọ́ bá wọn ti ní problem ni, tí nǹkan kò dẹ̀ ṣe wọ́n nọ́ọ̀sì ni pé àwọn nǹkan tán face pẹ̀lú bèbè the other ex wọn yẹn ló jẹ́ kán máa ní issue yẹn until tán wá ẹ̀ṣẹ̀ get ara wọn back ní ẹlòmíì tán ẹ̀ṣẹ̀ ní. Ṣe mọ̀ bóyá ẹni yẹn náà wọ́n jọ ṣeré dáadáa, wọ́n jọ gbéra wọn débẹ̀, wọ́n á wò pé à so àwọn tiẹ̀ sì lè ṣe mẹ́ta, àwọn tiẹ̀ sì lè ṣe méjì, pé so àjẹ́ pé ẹni yẹn gangan gangan. Ṣe mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà míì, relationship téèyàn bá ní tí ò bá ti sí ìfẹ́, tí kíní yẹn ò wá láti ọkàn, tó kàn jẹ́ pé ẹ̀kan ẹ̀.
Mi kí wọ́n ṣáà mọ̀ sọ pé mi ò bá sùn. Ṣe pé ó yàtọ̀ sí pé kí both side jọ ní feelings yẹn, wọ́n jọ ní affection yẹn, nǹkan tó máa gbé jáde á gbé good result jáde, rather than kó jẹ́ pé ẹ force ẹni yìí pé ẹ bóyá mi kò mi ò mi lọ́nà mi òun náà ṣáà ní kẹ́ ṣúkúṣúkú tó di answer, kẹ́kàn get out kúrò ń bẹ̀.
Oríṣiríṣi ló ń happen, but ó depend lé relationship ọkọ àti ìyàwó ń gbà mí.
Bẹ́ẹ̀ni sir.
Nagging gan ó máa ń pa ọkọ ọkùnrin ni.
God bless you, God bless you, sir.
Ká máa rojọ́ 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 ká fẹ́.
Exactly. Yeah. God bless you, sir.
Kéèyàn fẹ́ gbé pẹ̀lú sí ìyàwó ẹ̀, kó dẹ̀ jẹ́ pé ẹjọ́ owó la máa kọ́kọ́ rò.
Ṣe é pé ìgbà míì ọkùnrin lè ti wà tí ó kíní ẹ̀ tí ó ti wà ó
Kìkìkì yẹn ó máa ẹjọ́ rírò máa.
Tó wá dé ẹ, ṣé o mọ nǹkan tó ṣe fún mi lánàá? Ṣé o mọ?
Ẹjọ́ ṣé mi lè sọ̀rọ̀ níwọ̀n bá
Ọkùnrin ti wà active tẹ́lẹ̀, ó fẹ́ ju nǹkan sọ́hùn.
Kíní yẹn máa lọlẹ̀.
Lọ́nà èmi gan máa ń sọ fún ìyàwó, màá ní wá wá ẹjọ́, mo ti fẹ́ gbé jẹ̀ní ìṣẹ́lá gbá jẹ̀ní ìnà kan ká kó gbá jẹ̀ní Ká tó rojọ́.
Ká tó rojọ́.
Ṣùgbọ́n by the time
Tàbí ẹ lọ́pẹ̀ ní captain after election.
By the time tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀, èmi máa sùn lọ, mò ń sùn lọ nìyẹn, mi ò waste time gbogbo tó ń lọ yẹn. Torí mo fẹ́ kó gba jẹ̀dú bẹ́ẹ̀ kan àbẹ́ẹ̀ méjì kí tó sùn kan ẹjọ́ yẹn, ìkíní yẹn ò ní dìde mọ́ bó ṣe yẹ kó dìde.
That is it. Bẹ́ẹ̀ni, torí
That's true.
Kò ní dìde.
Kò ní dìde mọ́.
Torí náà téèyàn àwọn tó ń yàlè àlẹ́ á ti mọ̀ pé tọ́ bá sá sọ́dọ̀ yẹn, ó fẹ́ gba jẹ̀ní òní. Kí ọkùnrin yẹn tó débẹ̀, ó ti get ara ẹ̀ ready. Bó máa lo pàrágà ni, á ti lo pàrágà ẹ̀ kó tó débẹ̀.
A ti lò ó a ti wo àwọn sexy kínní, ṣùgbọ́n àwọn ìyàwó ilé yẹn, ìgbà yẹn ló máa lúgọ.
Ní waste time yẹn máa ya síkàtà fún ni pé ó yá yá yá, tètè wá gbá nǹkan sọ́hùn. But ìyàwó ilé, ẹjọ́ ti pọ̀ jù.
Ẹjọ́ ti pọ̀ jù.
Ó ń ba business jẹ́ ni o. Èmi
Oh my God.
Ẹ má pa mí lérí ẹ má sọ Ẹ má gbé prostate cancer lé mi lára o, ẹjọ́ tó yọ lọ.
God bless you, sir. Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run nípa làákàyè yìí sá o.
Yeah.
Ìrọ̀lá pé nǹkan tó wà lọ́kàn àwa báyìí ń sọ yìí. Tẹ́jọ́ bá ti pọ̀ jù báyìí, kí píopíó tó wáyé báyìí, píopíó máa ń wíkì.
Pa area ni.
Tó yẹ kó gbà yẹn ló máa ń ráyè pé ẹ o ṣẹ̀mí lánàá, o ṣẹ̀mí níjẹta, o ṣe kinní kan, gbogbo kinní yẹn, ara ọkùnrin yẹn máa balẹ̀ wá ni. Kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́ lọ́jọ́ yẹn, ó ti bọjọ́ yẹn jẹ́.
Tíyàwó bá ti cooperate, tó wo vision ọkọ kó cooperate pẹ̀lú ẹ̀, kọjọ ní rapport lé, kọjọ ní kinní ní, tó bá jẹ́ ẹjọ́ rírò ní pé ọkọ̀ wàhálà máa pọ̀ jù ní. Ó máa kẹ̀yìn ẹ síbẹ̀ yẹn ni pé wo nǹkan tó tẹ̀ wọ́n, tó bá fẹ́ lọ gbàjẹ́ ní ẹ̀ ń ta lọ gbà àjọ tó rọ́ lọ́n jẹ́ ń sùn, jẹ́ nǹkan rest. But tí cooperation bá wà, tó ti ń sọ pé tó ti ń fún ní signal pé kìíní ti dìde òjò, tètè wá gbà sí yìí o, ó better ju pé kẹ́kọ̀ọ́ máa waste time, kẹ́ máa nag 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 nag, kẹ́ni jẹ́ kí by the time tẹ bá ti tó bá ti sọ̀rọ̀ méjì mẹ́ta, máa wò pé wo kìíní tí ó ti jẹ́ ó lọlẹ̀ kó bí rò àti wake it up again, ó máa take time.
Ó máa gba time.
Kò dẹ̀ dáa. Ẹ sà, má bínú sà, ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Ó yá, ẹ sọ̀rọ̀ yín.
Ṣé mo wí pé nígbà míì tí màá fẹ́ ṣe píópíó, tí ìyàwó máa ń fúnyàn ní issue, èèyàn kan sọ fún mi pé tó bá ti di level bẹ́ẹ̀ yẹn, má yà ṣe ìjọ ẹ̀, má ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́, torí pé ìwọ̀nba àtọ̀ tó fẹ́ jáde nígbà èmi àti sá padà sínú ẹ̀pọ̀n kí ní ẹ̀dẹ̀ máa ń fa prostate cancer fọmọ ọkùnrin. Ṣé ọ̀rọ̀ mi yé yín sà?
Mo ń gbọ́ yín correct.
Ó máa ń fa prostate cancer fún ọmọ ọkùnrin tẹ́jọ́ bá ti pọ̀ jù, jẹ́ pé iṣan ti lẹ́sẹ̀ kẹta ti dúró sámsám, ẹjọ́ wá pọ̀ jù, tó bá fi lè lọlẹ̀ báyìí, ẹ̀jẹ̀ tó yẹ kó jáde á padà sínú ẹ̀pọ̀n. Nǹkan tó mọ̀ táwọn ọkùnrin máa ṣe ní problem prostate cancer nìyẹn. A lot people doesn't know, torí kí sára fi mọ bẹ́ẹ̀ náà lẹ́lómi lè sọ̀rọ̀, torí in fact ṣe rẹ̀ pé nǹkan tó ń dùn àwọn boys nígboro ni daddy yẹn ń sọ yẹn.
Èwo ló Èwo ló ń dùn àwọn yín boys?
Nǹkan tó ń dùn àwọn boys nígboro.
Àbí kẹ́yìn náà kẹ́ ẹ má kọjá yìí lọ́dọ̀ àwọn ìyàwó yín.
Ah, màmá, kò rí bẹ́ẹ̀. Ẹ máa kọ́ ọmọ dáadáa là wa.
Ah, ọmọ rẹ bí yẹn mà ní ẹ̀yìn.
Ọmọ ilé kí ó là wá.
Èmi prefer tí máa bá ṣe.
Sá?
Mo ní ẹni téèyàn ìyàwó èèyàn téèyàn máa bá ṣe, tó bá ti get ready báyìí, má waste time tó bá Tó pé kéèyàn máa waste time.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ṣínà bolẹ̀.
Ah, kó ṣínà bolẹ̀ ni o, kó gbàjẹ́.
Kó ṣínà bolẹ̀, kó má wẹ̀yìn wò.
Lẹ́yìn tẹ́ bá dẹ̀ ti ṣe jẹ̀mí yìí tán, ẹ lè wá sọ̀rọ̀. Bọ̀dé lẹ́yìn fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ owó máa ń jẹ́ kọ́kùnrin weak ni. Tọ́rọ̀ owó bá fi wọlé, ó máa jẹ́ kọ́kùnrin dàrú ni. Á wò pé lórí sokúdogójì tó
Ṣé ìrọ̀wọ́ lòún fẹ́ pa báyìí?
Tó fẹ́ gba kíní pẹ́ kíní kan pé kíní.
Ara ẹ̀ á balẹ̀ wá ni.
Ṣé mo wí pé nǹkan tó máa jẹ́ kọkùnrin míì kó nà sẹ̀ síta nìyẹn ṣá?
Lọ́sẹ̀ síta náà.
Bẹ́ẹ̀ni.
Á nà sẹ̀ síta.
Òun náà máa lọ, ọkùnrin á máa lọ bí tó máa ti welcome ẹ̀ ní ibi tó bá ti rò lẹ́jọ́ tó ti ṣe wàhálà.
Torí Ìdí bá ẹ tí pípé bá wáyé tóbi máa sọ pé wá ṣe nǹkan tó máa ṣe kó jẹ́ àsùn. Oh my God.
Yeah, that language ó wà irritating, ó wà irritating.
Ah, no, wà highly irritating. Wá ṣe nǹkan tó máa ṣe kó jẹ́ àsùn. Ah.
Ọ̀rẹ́ mi kan lọ Nàìjà láìpẹ́ yìí. Ìgbà tó dé Nàìjà, torí àwọn ọmọ kẹsẹ̀ tí kókó mú yẹn, ó pè wọ́n, ó nà kan lẹ́gbàá, ó nà kejì lẹ́gbàá, ó nà kẹta lẹ́gbàá, ló ní, "Ah, so kí ni òun lè ṣiṣẹ́ báyìí?" Òun fi pé
Èyà, ṣé ẹ ti rí bẹ́yẹn?
Ẹ̀hẹ́n, òun fi pé kò ṣiṣẹ́ mọ́ ni pé, ah, lòun gbé jẹ̀ní sára àwọn èèyàn báyìí pé òun máa rógo láyé òun. Ilé kẹrẹ ẹjọ́ ni nágí nágí.
That is it.
Màmá.
Ṣé ẹ̀ ń pé kò sí àfẹ́sọ̀, kò sí nǹkan tó bá fẹ́ ṣe tilé yẹn, bóyá sùn kí n sùn àbí kinní kan, ibi tí ọkùnrin ti ń kú díẹ̀ díẹ̀ gan nìyẹn.
Mo mọ̀ Màmá, mo mọ̀ yàn kan náà, ẹ máa mọ ẹni yẹn. Nígbà kan, mo máa gbóngbó ọlọ́mọbìnrin yẹn. Performance ọmọkùnrin yẹn ṣe ló ń pọ̀ sí, ṣùgbọ́n tọmọkùnrin yẹn bá jáde lọ ta, tó máa padà wálé báyìí. Ṣe mọ oní tí ó rí fàjẹmẹrókùn kan pé tó pé ìbọn ẹlẹ́sẹ̀ mẹ́fà, ọmọ pé lé ogun láyé, tó máa jáde bá tó máa padà wọlé báyìí, ó máa ń bounce back padà ní. Ìmọ̀ tó bá tún ti padà wọlé nínú relationship yẹn, á tún máa drop, á máa drop, á máa drop, á máa drop. Wọ́n tó bá tún jáde padà, ẹ máa sọ fẹ́ ni ẹgbẹ́ ọ̀gbẹ́ni, èmi ò kọ́ ní nǹkan púpọ̀ o, mójútó ara ẹ o.
Kó yá mọ́ lọ Kó mọ́ lọ tó ti ń gbàgbára, ó ti dà.
Tó bá dìtà. Mójútó ara ẹ lórí.
Ara ọ̀rọ̀ agbára kọ́ nìyẹn.
Apart
Ẹ jẹ́ ẹ dádì wa kan wà nílé, ẹ ra sà, ó yẹ bá wa dá sí sà, àti round up náà nìyẹn.
Ẹ káàárọ̀.
Ẹ ra sà, kó ojúmọ́ sà.
Ah, mo like ètò tẹ́ ẹ mú wá torí pé ọ̀pọ̀ nǹkan tí ó ń da ilé rú nìyẹn. Lókùngbà míì tí máa join program yìí, torí pé Ọlọ́run tó dá wa àti ànábì Muhammad sallallahu alaihi wasallam kò fi gbogbo nǹkan yẹn, kò fi ṣeré láàrin lọ́kọ-láya, débi pé obìnrin ní ẹ̀tọ́ láti pe ọkọ rẹ̀ yìí pé tí sẹ̀ríà tó ní sẹ̀ríà nú yìí pé, "Ọkọ mi, mo nídìí ẹ pé kó wá service mi." Kìí ṣe pé ọkùnrin nìkan ló lẹ́tọ̀ọ́ àti sọ pé mo nídìí ẹ. Débi pé ọkùnrin mi ò mọ̀ wò ó tẹ̀wọ̀n pé ọ̀pọ̀ African mentality ti pọ̀ nísìn wípé, ah, ṣaṣẹ́wó ni ẹni, èmi ni mo lẹ́tọ̀ọ́ àti wá bẹ́ẹ̀ náà. Lópin ìgbà tó yẹ pé ó lẹ́tọ̀ọ́ àti wá gbowó jẹ lọ́wọ́ ẹ̀, àbó lẹ́tọ̀ọ́ àti wá gbowó pé òun fẹ́ raṣọ lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Right tó ní ìlú náà ní.
Àbí?
Débi pé ṣẹ̀ríà Islam ó fún wa ní ààyè yìí pé kìí ṣe pé ẹ fẹ́ súnmọ́ra yín, ẹ kàn súnmọ́ra yín bí ẹran. Wọ̀túkọ́ dìmú lẹ̀ ánfúsì, ẹ kọ́kọ́ rò má zara yín. Ṣẹ̀ríà Islam tún pa wá láṣẹ yìí pé o lè súnmọ́ ìyàwó ẹ̀ láàyè. Ó ní ìyàwó yín o, harisu lẹ́kùn, nǹkan oko yín ni, kò sásìkò tẹ́ ẹ̀ lè wọlé, kò sásìkò tíyàwó
Láàárọ̀, lọ́sàn-án, àti ilé ìwẹ̀ àti kíṣìnì àti ilé ìdáná.
Ọlọ́run ti ṣàlàyé pé ibi tó bá mọ́, kò dẹ̀ síbi tí ò mọ́. Ọlọ́run fẹ́ kí Ọlọ́run kò bá òpònú èèyàn sọ̀rọ̀. Ó ní wàmá yà kìlọ̀ ìlàlà àlìmù, ẹni tó ní wisdom, ẹni tó ní knowledge ìlú Ọlọ́run bá wí. Wọ́n dẹ̀ ní oúnjẹ tí baálé ilé jẹ, ìyàwó ilé ṣe.
Ìyàwó ilé lè ṣe é ṣe ní baálé ilé náà ò gbọ́dọ̀ ṣe o. Nǹkan tí wò lè gbà wọ́n fi lu ẹlòmíì, torí tán bá ṣe sí ọ, ìwọ náà ò ní gbarú ẹ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin, most àwọn ọkùnrin, a máa ń fi wèrè lọ àwọn obìnrin gan. Wípé ẹbí mi mo lọ fẹ́ sílé, mo sanwó orí ẹ̀ náà, kíní kankankan. Ọlọ́run ò fi nǹkan yẹn ṣeré. Ọkùnrin míì dẹ̀ wà débi pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Rick tán sọ, ọkùnrin míì wà tó yẹ pé tó bá wà ń ta, network rẹ̀ ó máa ṣiṣẹ́.
Ṣé kò wá ní Jésù.
Tó bá ti wà nú ilé, Wọ́n ti dé nìyẹn. Wọ́n ti dérú ọkùnrin yẹn nìyẹn. Tó bá ti dérú ọkùnrin bẹ́ẹ̀, kò sí iná tó lè mú àsàwùlà. Ẹlòmíì wà tó yẹ pé yóò lè gbá match nú ilé, kò ní lè gbá match ń ta. Ọ̀ǹtí kìí ṣe pé àrùn kankan ní ìdàlámú o, wàlẹ́ àrùn kankan ò dàlámú. Ọkùnrin kan ó ní girlfriend kan níta, ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ yín pé a wọn aláyé ni ẹni. Ó wá lọ sí ọ̀dọ̀ alájò kan. Nígbà tó lọ sí, àṣírí padà tú ní o lórí ọ̀rọ̀ yẹn o. Nígbà tó yá, bọ̀bọ́ yẹn tó bá wà lọ́dọ̀ ìyàwó ẹ̀, yóò lè play match. Ṣùgbọ́n tó bá dé ọ̀dọ̀ ìyàwó kejì, ah, ìyá mi kẹ́nà mọ́ kí n máa wọ̀, kémi náà máa wọ̀ ni o. Débi pé bọ̀bọ́ yẹn, lady yẹn yóò tún bá gbé ṣeré, yóò ṣe gbogbo ẹ̀. Ah, ṣùgbọ́n lady yẹn náà jẹ́ ọmọ àwọn àgbà àbí àsàwùlà. Bọ̀bọ́ wa sọ fún sẹ́wọ̀n pé àwọn ọkùnrin, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín obìnrin ṣe máa ń rojọ́ láàrin ara yín, làwọn ọkùnrin náà máa ń rojọ́ láàrin ara wa.
Bẹ́ẹ̀ni, Sister Fọláṣadé, Sister Fọláṣọlá.
Ọmọ bọ̀tá nìkan nìkan ni ò kí ń lè sọ̀rọ̀, torí pé yóò máa wò pé wọ́n jẹ́ ń fi ilé ọ̀rọ̀ relationship, kì í ṣe pé kéèyàn pọ̀ lẹ́jọ́ ju ẹ má ṣì misquote mi o.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ò gbọ́rọ̀ pọ̀ jù, gẹ́gẹ́ bí tí bàbá wa sọ, tẹ́jọ́ bá ti pọ̀ jù, ó máa ń danú lérú. Ẹ rí ọkọ àtìyàwó mi wà tó yẹ pé tán bá bọ́ síta báyìí, tán bá ń jà báyìí, ẹ ní rí kókó ìjà. Kò dẹ̀ sí tí ń fa ìjà ju wípé à mo níjẹ ò fún mi ní tí mo fẹ́, ní tí ń fàjà nu o, kì í sọ̀rọ̀ owó ní fatẹlómi o. Ọkùnrin míì wà tó yẹ pé ìyàwó ẹ̀ ìní tèkè ẹnu ilé, ṣùgbọ́n tó bá ti di pé á kọ̀yìn sájà báyìí, wàhálà dé nìyẹn. Ẹlòmíì dẹ̀ ni àlè ló lé ló ṣe ẹlòmíì ní jàǹbá wá fún ìyàwó ẹ̀
Ẹ ṣé sister, ee gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́, ẹ ṣé mà.
Ẹlòmíì ló ṣe àlè níta ń ló ṣe ẹlòmíì ní jàǹbá wá sínú ilé, débi pé ìyàwó rẹ̀ gan-an kò ní agbára àti rí ọkọ rẹ̀ lò mọ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí kó fi lè jẹ́ àǹfààní fúnra wa náà ni. Ọlọ́run ò fẹ́ nira fún wa, àwa náà ò gbọ́dọ̀ fẹ́ nira wa, a gbọ́dọ̀ fẹ́ nira fún ara wa. Èyí tí ẹ̀yin ò bá lè gbà, ó má fi lu ẹnì kejì. Ntọ́lọ́run ò fẹ́ nìyẹn. Ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé òṣì máa ń fa kéèyàn sọ pé "Ah, lágbájá." Tí òṣì bá ti pọ̀ jù ńgbà míì, ó máa ń fà á kí ara ọkùnrin máa lè ṣe déédéé, torí òṣì yẹn ni ó máa rò. Tó ṣì yẹn bá dẹ̀ ti pọ̀ jù, ó máa ń ba ilé jẹ́, ó máa ń ba ẹbí jẹ́, kì í jẹ́ kíyàwó gbọ́ràn sọ́kọ lẹ́nu. Tóbi míì náà bá tún wá ní ọkùnrin míì wà náà tó yẹ pé tó bá ní chéńjì lọ́wọ́, àbí tíyàwó rẹ̀ ní chéńjì jù lọ, obìnrin yẹn náà ò ní gbọ́ràn sí lẹ́nu, yóò máa wò wípé à kíní kan à. Ṣùgbọ́n lópin ìgbà tó yẹ pé ìyá kan bẹ ní Ìbàdàn bíbà yìí, ìyá yẹn kọ́ skul ní ọ̀nà tá a bá ń lọ ọ̀nà àkóbò ojúrin. Gbogbo ohun tí ìyá yẹn ní pátápátá, ó fi sin ọkọ rẹ̀ ni.
Kò jẹ́ káyé mọ̀ pé òun ní, kò jẹ́ káyé mọ̀ pé òun lòún ní ọlá òun. Ṣùgbọ́n gbogbo ọmọ ìyá yẹn pátápátá, kò séyìí tí Ọlọ́run ò yọ̀ǹda oríire fún. Ọlọ́run ò ní dalé wa rú o, kò ní dọ̀nà wa rú o.
Àmín Ọlọ́run. Ẹ ṣé gan ni, àfa ọlọ, àfa wa. Ẹ ṣé. Àti round up nìyẹn.
Mo fẹ́ advice àwọn ọkùnrin tó wà ní forum wa. Mo pàdé Pa yín bíbà yìí láìpẹ́ yìí àbí nǹkan kan.
Ẹ ṣé.
Wọ́n ń ta àgbo. Mo dẹ̀ send owó sí wọn, wọ́n bá mi gbé àgbo yẹn wá, correct ni.
Ẹ̀ẹ́n. Ok, ṣé Unique?
Bóyá mi tẹ̀ mọ́, mi ò mórúkọ wọn ṣá.
Unique tó wà lẹ́kọ̀ọ́, tó wà lẹ́kọ̀ọ́.
Tó wà lẹ́kọ̀ọ́, bóyá kò dúró náà wà bí nǹkan kan.
Yà, òun náà ni, Unique ni. Àwọn àti ẹ̀rí ara lórí ṣó láti bí ìjọ mélòó kan báyìí.
Èèyàn gidi ni woman yẹn. Ọ̀dọ̀ yín náà mo ti pàdé wọn, ọ̀dọ̀ yín náà.
Yeah, that's nice, that's nice, that's
Mo dẹ̀ send owó yẹn, ó pọ̀ díẹ̀, mo send ẹ̀ sí wọn, wọ́n dẹ̀ kí àgbo yẹn correct.
Hey, Ẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀.
Mo ní ní báyìí. Mẹ́ẹ̀ gbẹ́jẹ̀ ní òsì bá gbẹ́jẹ̀ ní òlọ ni, kò sí wàhálà. Wọ́n ti lò bọ́ ṣe ní kàn lò àẹ́ ní problem o. Wọ́n ní corrector, wọ́n ní gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan yẹn.
Unique ni. Yeah, unique ni.
Àgbo jẹ̀dí ni o, alẹ́ ni o, nǹkan kan, diabetes ni o, ó ṣiṣẹ́ o. Mo rà á, mo dẹ̀ ń gbádùn ẹ̀. Ọkùnrin tẹ bá mọ̀ pé ó ti ń di pé ó ti ń wọ 50, 60 something, ẹ ní láti lo gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀.
Kẹ máa fi máa top ẹ̀.
In fact, tẹ bá máa lò báyìí, ìtàn fún mi o, mi ò sọ o, ìtàn fún mi o. By the time tó bá 5 minutes after tó bá ti lò gbọ́dọ̀, obìnrin yẹn tó bá ti get ready, wàhálà ti dé nìyẹn. Mi ò fẹ́ gbẹ́jọ́.
Ìyẹn náà dáa. Wọ́n ti ní kẹ́ yọ máa lò kíyàwó yín wà kẹ́ mọ́ lọ máa rá, kẹ́ mọ́ lọ rá neighbor yín mú. Ó ti dáa, kò sí wàhálà. Unique òsìsì bí báyìí tẹ́ ẹ bá ṣe polówó ọjà yìí. Kò sí bí yóò sanwó polówó fèmí. Ọlọ́run ṣeun, kò ní ábáyé lára mu lágbára Ọlọ́run. Yes sir, ẹ ṣé gan ni. Yes sir, I really appreciate you. Ẹ jẹ́ ká máa fi eléyìí náà ká máa fi.
Ẹ kọ́ nítorí máa mú Unique o, a fẹ́ bá Unique sọ̀rọ̀ adídàgbò gbé mi débẹ̀ o.
Ah, ó ti dáa, kò sí wàhálà.
Agbódalẹ̀ ro dàgbòrò.
Ó ti dáa. Àwọn yàrá fún wọn lábọ̀ aṣọ sílé. So ẹ ṣé gan ni, mo kí everybody wa. Ẹ jẹ́ ká máa eléyìí náà la fi máa ṣe ìlọ lágbára lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ wà ní group, ẹ wà ní group, a lè sọ̀rọ̀ sínú group nílé. Ẹ jẹ́ ká sọ sínú ilé, so wọ́n á lè, àyín tẹ́ bá ní ìdẹ̀, so wọ́n á lè bọ̀bọ̀ ṣe máa bá yín send ẹ̀. Ó dà, ẹ ṣé. Tí wọ́n máa wà nílé nínú group, aṣọ sílé nínú group, torí èmi náà ti rí wọn tipẹ́. So ojú òní tiwa. Mo kí gbogbo wa tá a jọ ṣe ètò, lọ́kùnrin lóbìnrin àti lọ́mọdé àgbàlagbà, pé ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ àbí bá àdàdà wa ṣe sọ, ọ̀rọ̀ tá a máa ń sọ níbí, àwọn kan tó lè ṣe wá láǹfààní, tó lè tún lè wa ṣe, tó lè tún ọ̀rọ̀ wa ṣe, òun la máa ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó má gbé tí ọ̀tún wọlé kó má gba tòsì jáde. Jẹ́ ká máa mọ́rọ̀ yẹn lò. Ẹ jọ̀ọ́, kò sí èyí tí ò ṣe ní láǹfààní ọ̀rọ̀ tá a bá ń sọ níbí tàbí táwọn èèyàn náà bá dá sí. Ẹ jẹ́ ká máa ṣàmúlò ẹ̀ torí ọjọ́ iwájú ni, ṣe pé torí anything. So ká lè bá a gbọ́n, tí irú ẹ̀ bá máa ṣẹlẹ̀ sí wa, a máa ti kẹ́kọ̀ọ́ pé à báyìí náà, báyìí náà ṣe ṣe lé, báyìí náà ṣe ṣe lé. Òun náà la ṣe máa ń sọ gbogbo àwọn àlàyé tá a máa ń ṣe níbí, tí mo dẹ̀ gbàdúrà pé ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa kò ní dàrú, ọ̀rọ̀ wa ò dẹ̀ ní dojúrú. So I remain yours sincerely, Modúpẹ́ Ọlá Àjíkẹ́, small Àjíkẹ́ that has a big God. Ẹ má báyàn jà, ẹ má níbi ìjà òun ikú wà, àní gbúròó bí síra wa o. Ọ̀rọ̀ wa dẹ̀ dayọ̀, ojú òdẹ̀ ní tiwa, àní gborúkọ tí kì í ṣe tiwa o. Ẹ títí di ọ̀la lágbára.